Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Can mix it with this. Ó ti ta green yìí. Where is the Ankara that she sold? Hey, nígbà tí wọ́n nìkan tó bá yẹ pé wọ́n gan yàkà, ó ra arú Ankara yìí méje, ó ra léèsì méjì, ìwọ nìkan ṣoṣo, ó dẹ̀ ti kọ́kọ́ ra léèsì mẹ́ta tẹ́lẹ̀. Ah, ó ga o, ee o, ìkàlà méje o, ọmọ aráyé burú o, ọmọ ẹ̀dá ṣòro o, kà ìkà lọmọ ádámọ̀. Give me all this Ankara so that I can do it together. Ṣé ti rí bá sì fẹ́.
See the shop key. I wan see am. The baguette wey we dey look all over.
Be that boy dey tell una say na there e dey. Una no wan listen to Bolaji. Yeah. Leave this one.
Okay, this one sef now.
All this, the one, the new one. Ó ní ẹlẹ́mìísì wọn báyìí. My sister Princess Florence, ṣé like mo rọ́jà yín sìn? Ṣé ẹ nájà mi báyìí ṣá? Jayé ọba, sister mi, ṣe lọ́jà mi báyìí? Ẹ lè miss ẹ báyìí. Another one ẹ máa fi miss. Ẹ wò, yẹrí wọn bọ́ yẹn ta lẹ́nu. Ẹ ti rí wọn. Eléyìí ní blue. Ẹ wo blue ẹ. Ẹ ti rí bóyá fine. Mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ tajà àwọn tí wọ́n fọjà wọn lẹ́nu, mo kàn ní kọ́mọ yìí káǹkàrà ìwà ni. Jẹ́ ti rí. Mo kàn ní kókó wa ni mo fẹ́ tajà àwọn tó fọjà wọn lẹ̀ sí ibà. Ókè ẹ̀ nájà ń bẹ̀rẹ̀ eléyìí sí oríṣi méjì ní dọ́bù. Jẹ́ ti rí.
All this Kampala.
Ọjà àwọn tó lọ́jà ń bà mọ́ kọ́kọ́ fẹ́ tà. Báyìí tajà àwọn tó ẹ̀hẹ́n. Jẹ́ rí. Gbọ́ ìta lẹ́nu. Ẹ bá rí wọn lójú, wọ́n gbẹ burúkú burúkú ni. Àmì jàre ìyá mi, wọ́n gbẹ dànù dànù. Ṣé ti rí? Ṣé rí bọ́yẹ gbẹ? Ṣé rí? Wọ́n gbẹ gan-an. Wọ́n ta lẹ́nu. 15,000 mú tẹyọ kan. Ẹnì ra márùn-ún 75. Oya, hold it. Hello, ma, ma, ẹ kalẹ́ ma. Yes, ma. Alhamdulillah. Bẹ́ẹ̀ni. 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 Àmín. Bẹ́ẹ̀ni. Àmín, àmín mà. Àmín, àmín mà. Sallallahu alaihi wasallam. Ẹ ṣé mà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé mà. Mo ti gbọ́. Alhamdulillah. Bẹ́ẹ̀ni. A ṣe birthday ní Saturday. Àṣírí ẹ̀ tú. A jọ ń jẹun pọ̀ ni. Àṣírí ẹ̀ tú níjọ́ Wednesday. Ẹ rí pé ó lágbára gan, kábíyèsí Elédùmarè. Yes ma. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, àmín mà, àmín. Yes ma, ẹ ṣé mà. Àmín, àmín mà, àmín mà. Thank you ma, love you too, love you too ma. Màá bá yín gbé ọjà yín wà ní báyìí, ọjà yín wà níbí báyìí náà. Olúbùnmi Adégòkè wà níbí. Èyí tó bá kó la máa replace ẹ̀ náà. Ìṣẹ̀fẹ́ máa wo nǹkan tó ti kó lọ ni àìfẹ́ máa do. Wait, wait, let me select for ya Festac. Mo ti gbọ́ yín mà. Eléyìí tó bá kó lọ, àwa la máa replace ẹ̀fẹ́ni tó bá lọ́jà. Ó yá, ìyá Festac, ó yá, yìí tẹ́ bá ti fẹ́ jẹ́ kí n mọ̀. Ó yá, bring it, nǹkan tí mo ṣó padà. Where is that green? Ìyá Festac doesn't use wine. She doesn't use wine black. She's using your cream also. Bẹ́ẹ̀ ni o, Sister Favour, báwo lẹ ṣe mọ̀? Ó ń lo cream mi, cream tí mò ń ta fáwọn èèyàn. Ó tún ń lọ ló tún sọ fún mi níjọ́ tí mo sọ pé
The one wey dey for this carton, I no come see again. The one wey dey do baby.
Ó ti gbé, ó ti kẹ́rù gan lọ o. Samuel sọ fún mi cream pálípálí tó wà ń bẹ̀ yẹn táwọn èèyàn máa ń rà jẹ́jẹ́, ó ti gbé lọ o, ó ti gbé lọ o, olórí burúkú. Ìyá Festac, ó yẹ máa wà àwọn aṣọ tí mò ń bá yín ṣa iṣẹ́ láìkẹ́ bá àbí kí n tún change ẹ̀ mà. Mo mọ̀ pé eléyìí ò kì í ṣe red ni, ẹ̀ẹ́dẹ̀ kí n wọ black. Ó ti gbé cream, ó ti gbé cream ń cream káwọn ni mo dẹ̀ bá yàn kan ra cream yẹn síbẹ̀ ni. Ẹnìyẹn máa ń wá, ẹnìyẹn bá ti wá báyìí, á ti san owó kalẹ̀, ó lè san 200, ó lè san 300. Wọ́n bá wọn tó máa gbé sẹ́gbẹ̀ẹ́ kan bẹ̀ yẹn bí ó tẹ̀ tí kó ṣáàlì gan lọ. Ọlọ́run ló máa mú ènìyàn kọ́. Ó yá o, ìyá wa, mọ́mí. Ẹ fẹ́ two chocolate, ṣé chocolate ni? These two chocolate, bring the chocolate. No, not that one.
This one.
I didn't show that one. Those one that I showed. Where is this type? This type.
That's the second one she dey look. This one. I think
No, I'm talking about this. There is this now. Sister Favor, any the Charlie.
This is the second one.
Ṣó ti dà báyìí mà? 15,500 gan mo rà, but torí ẹ sister mi tó pè yẹn, mo ti pè ní 15,000, mi dẹ̀ lè change ẹ̀ mọ́. 15,000 náà la máa tà. 15,000 náà la máa tà. Ṣé ẹ fẹ́ lè máa yìí tẹ́ bá fẹ́ yẹ máa járùn, ẹ máa sọ pé yes or no kí n lè kúrò lórí ẹ̀. Go and bring Charlie. Ṣé Charlie ńlá lẹ fẹ́ àbí kékeré? Two colours báwo? Mi understand yín. Bóyá kẹ́ pè mí, ẹ mọ̀ pé mi ò kàwé, mi lọ school o. Jẹ́ mọ̀ pé mi ò kàwé, mi lọ school. Ok, ẹ fẹ́ lè. Charlie ńlá àbí kékeré? Ṣó ní 50 àbó ní 35? Mi ò kí fi ń wọ̀n lójú screen, ẹ má bínú mọ́. Ẹ pè mí lẹ́yìn sìn. Sister Kejì Akíọ́lá, ẹ fẹ́ márùn-ún. Ó yá, mo lè fún ya one, two,
Yes, sir.
three, four, five. Ó yá, go and bring another one. They are here. Mọ́mí Rachel, 20 ni, but torí ẹni tá tí wọ́n ti fẹ́ wá mú àti pé fún 115, 15,000 ní báyìí. Two, Three, four, five. Mummy Kejì Akínọlá, ṣe fẹ́ ẹ̀kọ́ tí mo ṣàfihàn. Hello, ya Festac. Oríṣi méjì wo nìyẹn? Ṣé ẹ ti screenshot ẹ? Ṣé pink ní méjèèjì? Hmm? Ok, màá lọ. Èmi ò fẹ́ kọ sí o, torí tí mo kọ́kọ́ ṣò lákọ̀ọ́kọ́, ṣe mọ̀ pé èèyàn kan ló nìyẹn tí mo fi wá ṣàtẹ̀lọ́ yín. Ìyẹn àti bá wọn dí already. Mo kàn fi hàn everybody ni, mo fi hàn ẹni tó ní, torí wọ́n believe pé bóyá kò sí nígbà pé bóyá ó wà ń Kòròdú. Mo ṣe ní kí Samuel lọ gbé wá kí n fi hàn wọ́n. Mo ṣe fi hàn wọ́n nìyẹn. Ok, ó dáa, mo ti gbọ́ mọ̀. Ok, yes ma. Put green. Mo ti fi green sí, green nínà. Ẹ wò nà. Àbí ṣé mi fi green sí ni? Ẹ Àǹtí Ìyábọ̀ kan fẹ́ change ọjà, black and white ni. Àǹtí Ìyábọ̀ want to change it to this. Oya, open it.
Okay.
She want two of this one.
Ṣé she wan comot the green?
Bring the green and give her this. Yes.
Green fine.
Sister Kejì, green ni. Black and white ni. Eléyìí ni blue ni, colour ni. White Kejì Akọ́lá. 15,000 ma. Hello? Ma. Mi mà rò bóyá ní white and black yẹn mọ̀. Mi rò bá ní mọ́. Ó dàbó ti tán. Yes ma. Ó wà mí. Ah, ó wà o. Ó wà, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Samuel, go and bring white and black. I don't. Ẹ jẹ́ pẹ́ nìyẹn padà. Mo ti ń mu gbó. Samuel, go and bring it. It's even here.
Yeah.
Ah, my sister Janura, where have you been now? Where have you been? Why do you leave Iyabadan? My one and only lovely sister. Eh? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀? Wetin I do o? See, I hope say I never offend you, my sister. Ṣé àbí I don offend you ni? Ó yẹ ká ló sọ pé àwọn fẹ́ máa rà mí. Hello, sister mi. Mo ti rí mi mọ́. Ṣé black yẹn nìkan lẹ fẹ́ mú àbí? Ẹ tẹ bá yẹ pé yẹn nìkan lẹ máa mú, ṣe tí mo pé 20 lẹ máa rà. Ok, ó dà mà. Ok. Èwo ni àfa work wo lẹ sọ? Sister Favour, oya, bring nylon, let me write the name of this person.
25K.
Hello? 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 Ma? Wine ni kò ń ṣe red. Ṣé kí n yọ wine yẹn? Wine ni kò ń ṣe red. Ok, ó dà, máa bá yín kì mí sí, mo ti gbọ́. Ok, mo ti gbọ́ mọ́. Put this Ankara there. Ah, ẹ̀yin tí ẹ ti pè mí, ó better kẹ́ pè mí o, kẹ́ wá gbọ́jà yín. Ẹ.
Ẹ kúrọ̀lẹ́ mà. Yes ma. Mi ò rí ni, mi ò rí comment yín, ẹ̀gbọ́n tí mò ń bú yín. Ẹyọ kan 20,000 ni. Samuel.
Yes.
Please, márùn yẹn 75, 75, 75. Put it down. Ó yẹ ẹ lọ sórí live padà kí n bá yín ṣàlójú yín. Ó yá, ẹ lọ síbẹ̀ padà kí n sọ. Mo tiẹ̀ fẹ́ tàwọn léèsì tí wọ́n ti gbàgbé lẹ́yìn ìgbà títa Olúwa ti gbọ́ tèmi. Mi fẹ́ tàwọn léèsì. Ẹni bá bí mi léèrè. This one na somebody get am.
Okay. You put it for us.
Ó yá, go write the person name.
Okay.
Ẹni bá bí mi léèrè kó wá kó máa fi rajà míì ní ọjà. Ẹ wá kọjá yín o. Àfẹn tó bá ní kékin bóun gbọ́jà yẹn lọlé, ọjà gan mi lè gbé síbí mọ́. Olórí burúkú ààrẹ, ó tún rán ọmọ wá síbí báyìí lérè, ó tún rán àkọ́bí ẹ̀wà pé òun gbàgbé báàgì kán bá òun gbé báàgì ẹ̀rí pé ọmọ yẹn láyà. Ọlọ́run yọ pé mi ò bá ń bí n bá fọ́ ọmọ ẹ̀ ní fọ́tí kí n tó fọlọ́pàá gbé. N bá gbé fọ́tí olóyè fọmọ ẹ̀, ojú ẹ̀ máa pa kànnàkànnà, máa bèèrè á rò pé òyì kọ́ni. Samuel, please. Á rò pé òyì ó máa bìlí pé kí ló ṣe á lóyè gbé òun ni. Ṣé kò yé yín? Òyì máa gbé straight ní. Ọlọ́run tó yọ ni pé mi ò tí ì dé bíbá yín gbà yẹn, ilé ni mo wà. Go and bring that black for me, please. Ilé ni mo wà tí Samuel fi sáré pè mí pọ̀ mọ́ ẹ wá bí. Mo ní mi ò gbọ́ o, kí ló wá ṣe ń bí? My lovely sister, how are you? Abike Ade, Abike Ade blog, ọmọ ológo, ọmọ ológo unlimited, kò ní bàjẹ́ fún ẹ̀yà mi. How you doing? Ah, èmi ò mọ̀ o, mo mọ̀ bóyá ó fẹ́ràn mẹ́wàá kó wá dògùn sí ṣọ́ọ̀bù fún mi. Ẹ gbà mí o, ẹ gbà mí lọ́wọ́ ọmọ olórí burúkú olè. Mr. Adébùkọ́lá, ṣé kí n kó márààrún yìí fún yín? Ṣe love márààrún yìí? Wáìnì igun tiẹ̀ wá sí ìta, kò sí mọ́. Do you still have this at Ìkòròdú? Kò sí lẹ́niwẹ̀ẹ́. Àyà kò gàn. Mo ń sábọ̀ báyìí ni àáfàá sọ pé àwọn ti lé ọmọ yẹn. Mo ní ẹ̀ bá má le tí bá gbé fọ́ tí olóyè fún, bóyá ọ̀bẹ tí ìyá ẹ̀ fẹ́ ṣe ájòsí tí ìyá ẹ̀ ò tí ì ráyè ṣe ájòsí lórí kó wá mú. Ẹ ló mà má ẹ màá bá yín mú tọ̀dọ̀ yín sí. Ẹ jẹ́ kí n kó fẹ́ni tó fẹ́ ilé. Ṣó ti yín? Ẹ màá mú tọ̀dọ̀ yín sí tí mo mú ẹ. Òkè mo ti gbọ́ mọ́. Ìyá wa tó pè mí, Adébùkọ́lá Adénẹ́kọ̀, mo ti bá yín ṣá o. Ṣé kí n bá yín ṣe fẹ́ léyìí kí tó lọ kó fẹ́ lòmíì? Ara ń kan gáàsà ṣe Samuel take. Let me see what I pick. One, two, three, four. Yeah. Hello ma. Okay, wait, wait. Okay, mo ti gbọ́. Ó dàbọ̀, ẹ ṣé mà. This type, bring it for me. There. See there. Olórí burúkú tún láyé, ó tún rán mi. Ẹ rí pé ọmọ yẹn kò lè lọ́rọ̀ gbọ́. Ó tún rán ọmọ ẹ̀ wá sí ṣọ́ọ̀bù mi lénìí. Can you imagine that? And the black to bring it. Ṣó yẹ kó rán ọmọ ẹ̀ wá?
Ṣó yẹ kó rán ọmọ ẹ̀ wá sí ṣọ́ọ̀bù mi? Tí ó bá yẹ pé lórí burúkú lọmọ yẹn, ṣó yẹ kó rán ọmọ ẹ̀ wá sínú ṣọ́ọ̀bù mi?
This one only for shade.
I will add one to join it. Please wait. Àwọn náà fẹ́. Ṣó yẹ kó rán ọmọ ẹ̀ wá sí ṣọ́ọ̀bù mi? Ah, ẹ ṣé tẹ bá mi yọ̀ o. Èmi gan bára mi yọ̀ o. Mi ò lè parọ́ fún yín, mo bára mi yọ̀, mo bára mi dúpẹ́ o. Pé wọn ò pa mí o, kò jẹ́ pé wọ́n ní kó wá kún ogún. Àbí wọ́n ń sọ pé a ò fẹ́ kó o lọ. Sister Ọláyídé Ọlátẹ́jú, ẹ fẹ́ set òkè, mò ń bọ̀. Hello, sister. Ó wọ̀ ń ṣe, mo ti ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan. Márùn-ún yẹn 75. Yes ma. Okay ma. Okay ma. Ó dà. Mo ti gbọ́. Hello ma. Okay. Ẹ máa bá yín ṣàrú ẹ̀ nítorí sister mi kan náà ní kí n bá wọn kan bá wọn mú dání. Ẹ jẹ́ kí n bá yín ṣàrú ẹ̀. Ṣebí I write one name now?
No, you never write me. Now this one.
No. Okay, I never write that name.
Yes, ma'am.
Remove the last one. Okay. Ṣé n bá yín fi léyìí sí? Ṣé kí n fi léyìí sí? Ọláìdé Ọlátẹ́rù. Hello. Mo ti yọ kúrò nínú aṣọ yín, sister, mo ti yọ kúrò. Ṣebí ẹ ti rí nǹkan tẹ ní kí n ṣàfihàn tẹ́lẹ̀ ní pé kí n yọ green kúrò, green nìkan. Samuel, put it aside, please. Hello ma. Ṣé kí n fẹ́ lè sí? Hello ma. Ma. Ẹ mò ń bọ̀, ẹ jẹ́ kí n dá àwọn tó máa ń kàrá yẹn lóhùn. Yes ma. Okay ma. Ẹ ní pé ẹ mú, bring this one, the last one. Ó yá, èwo lẹ fẹ́ mú sínú méjèèjì? Ṣé lè lẹ fẹ́ mú sí àbẹ́lẹ̀? Èwo lẹ fẹ́ mú sínú méjèèjì? Èwo lẹ fẹ́ fi ṣe karùn-ún bẹ́ẹ̀? Mo fẹ́ mú ọjà fẹ́ lómi torí mo fẹ́ sáré fi léèsì wọn yàn. Mọ̀rúfá, how are you? Èwo lẹ fẹ́ mú sí nínú méjèèjì? Ẹ jọ̀ọ́ máa ẹ dáhùn. This one or this one? Help me to open this. Jẹ́ kí n tún fi kẹta hàn yín. Ìmú ìtúnlélẹ̀, èwo lẹ fẹ́ mú sí? Give me this. Ìfẹ́ kí n wáìnì àwọn èèyàn tó pọ̀ ló fẹ́ mu. Èwo lẹ fẹ́ mú nínú mẹ́rẹ̀ẹ̀rin yìí? Ó yá, ẹ̀yin sister mi méjèèjì, ìkan rèé, ìkan lélẹ̀. One, number one, number two, number three, number four. Ó yá, ẹ choose the one with red.
Yes.
Ṣé the first one? Ṣé the first one ni mo kọ́kọ́ ṣò yẹn lẹ fẹ́? Eléyìí àbí? Ó yá, Adébùkọ́lá Adénẹ́kàn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kówó máa dún o, ẹ jẹ́ máa rà láti kówó máa wọlé o. Number four. This one for number, no, no be two package I give you. Please don't confuse me.
Okay.
Ká máa gbé fóònù yẹn, má worry. Máa bẹ́yìn náà mú tọ̀dọ̀ yín. Which one you pack? Ó máa pè yín padà, má worry. Ẹ mo ti fẹ́ yín number one. 15,000 ní sales price, ẹyọ kan 20. Tó bá ra márùn, kó san 75. Write the amount there o.
Yes, ma'am.
Bá ra márùn, kó san 75, ẹyọ kan 60. I need to see you after finish. Kò sí problem. Sister mi tó pè mí yẹn, ó yẹ jẹ́ ká mú tọ̀dọ̀ yín náà. Put them down. Give me the purple one there. Right there. Bí etí. Ó yá o. What about my Ankara? Àǹtí Yétúndé, ṣe má Ankara ni? Ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá má Ankara. Ẹ jọ̀ọ́, mi ì mọ̀ pé má Ankara o. Mi ò mọ̀ pé mú o. This another one. Gbogbo ẹ̀ ló tutù, òun ni gbogbo àwọn Ankara yìí ló fine. Sister mi, ṣé ẹ máa kó márààrún eléyìí? Samuel, be careful. Hello? Ma? Ta lẹ sọ fún mà? Èmi náà mò ń sọ̀rọ̀. Wọ́n ti mú yẹn sílẹ̀, òun ló wà lẹ́yìn that Ankara, that 10 pieces of Ankara. Ìyẹn ti wà ńlẹ̀. Èwo nínú wọn? Àfi tí bá wo orí WhatsApp yẹn. Àfi tí bá wo orí, kò sí wine, kò sí red gangan nínú ọjà yín gan. Wine ni. Wine ni. Ok, mo ti gbọ́ later ń gbà yẹn. Mo ti gbọ́. Ó dà mà. Mo ti gbọ́ mà. Kò sí problem, kò sí problem. Ó dà, ẹ ṣé mà. Ẹ jọ̀ọ́, ṣé àṣírí ẹni tó ní ìdí àǹkárá fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe léèsì o? Ṣé àṣírí ẹni tó ní ìdí àǹkárá a fẹ́ ṣe léèsì o? Okay. Ǹtẹ́ bá like set yẹn, jẹ́ kí n kó yẹn fún ìtí mo kọ́kọ́ kó fún yín yẹn, jẹ́ kí n kó fẹ́ lòmíì. Bring this the set that I gave to her. Ẹni yẹn dẹ̀ ní pé kí n jẹ́ kóun gbé fún mọ́mí òun. Mo léyìn lẹ́ ọkọ mu, ó yá, ẹ má worry, ẹ jẹ́ ká kó set eléyìí fẹ́yìn. No, ẹ lè resume for work late, ó yá. Sister kínní kan Bello, ó yá, jẹ́ kí n kọ orúkọ yín sí i. Hello, ẹ ra mà Peter ndé. Ọlọ́run á ṣàánú wa. Àmín, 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 àmín náà yàrá mélòó márùn yẹn. Ok ma.
Okay, oya. Okay. Ó dà mà, mo ti gbọ́ mà. Yes ma. Àmín. Yes ma. Àmín. Oya, give Aunty Morufa this one.
Okay.
Okay, this one is for, wait. This one is for this auntie. Let me write her name.
Okay.
Yes, Maka. Ìyábọ̀ Bello fún mi. Níbo ni daddy wa lọ? Yeah. Take this one for Ìyábọ̀ Bello.
Oh.
Mọ̀rúfọ́ yá, jẹ́ kí n bẹ sáré ṣáàtì ẹ̀, mo fẹ́ bẹ̀rẹ̀ ṣáàtì, mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣó léèsì. Ẹni tó pè mí yẹn sí. Ní ipa o, ní kí purple wà ń bẹ̀, kí green wà ń bẹ̀ o. Ìwọ ni next person, ìwọ ni next person, Mọ̀rúfá. Mọ̀rúfá, ìwọ ni next person. Jẹ́ sáré ṣàfihàn sister mi. Hello? Hello, Mọ̀rúfá. Hello? No, mo ṣe fẹ́ páàkì fún ẹ̀sìn mi. Padà sórí live kí n sáré ṣàtìtì ẹ̀. Ẹ ó máa kó wá síta, mi lè gbé dání, mi lè gbé dání. Ó máa ní láti gbé fóònù lẹ̀. Ẹ̀. Samuel, Comot this one, bring those one down there.
Yes. Okay.
So this one is one, two, three, four. Let me write the name of the person. Ibironke Ilesanmi. Hello ma. Ó wà ń bẹ̀, ṣe bí green yẹn. Ó wà ń bẹ̀ mà. Ṣé fi tuntun ṣó ìfún yín ni? Ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Ah. Kò sí blue méjì ń bẹ̀. Samuel, open that thing. Kò tiẹ̀ sí blue rárá nínú aṣọ tí mo fún yín rárá rárá. Kò sí blue ń bẹ̀. No, not this one, the other one. Ìyábọ̀ Bello.
I want to say blue no dey there.
Kò sí blue kankan nínú aṣọ yín, àǹtí ìyá ẹ̀kan ń dà mí láàmú ni wà láìta láì make I open, make I show her. Mọ̀rúfá gan ni mo fẹ́ kọ́ aṣọ yìí gangan fún níwájú ilẹ̀ níwájú Ọlọ́run. Blue tí mo fún yín bó ní blue wà nínú aṣọ yín mà. Ó ní purple lélẹ̀, green yẹn ni, ó ní black and kìíní yẹn ni. Ẹ ti rí mo wá ní blue wà mà. Tí ẹ bá fẹ́ lẹ̀, jẹ́ kí n mọ̀ máa. Hello ma. Mi mọ̀ pé fáǹkàrà Samuel.
Yes.
Ó yá, màá bá yín ṣe ń sìn. Give me the green kó tó di pé green yẹn gan tán.
Okay.
Màá bá yín ṣàǹsìn, sister. Ṣe gbọ́ mà? Mo ti gbọ́ mà. Bring the purple, bring the green.
Okay.
Mọ̀rúfá, torí ìwọ náà sìn olúwo ní mọ̀lẹ́ gbà o. Bọ́ọ̀rí bí o gbà ló máa tún sọ pé ó ti fi pọ́pù sínú ẹ̀ ju o. Write my name ma. Ṣáà bọ́ síbí, bọ́ síbí. Nígbà ni màá sọ pé ìkànnì àǹtí ẹ̀ tó fún ẹ báyìí o. Ìtọ́ fún ẹ yẹn gan ò láìkí ẹ̀. Ṣáà bọ́ sórí láìní o, bọ́ sórí láìní o. ₦15,000 tí mo fún ẹ ní wọ́n ní mo fẹ́ kó mú green yẹn wá. Bring this green now. Mi ò mọ nǹkan tẹ́ ń sọ, àǹtí Bukky. Ẹ yẹ kẹ́ understand pé mi nìkan bí mo ṣe ń páàkì ni mò ń kọ orúkọ. Mi ò understand nǹkan tẹ́ ń sọ. Mọ̀rúfóyá, nígbà tó bá fẹ́ kí n tó lè fún àǹtí Yétúndé. Hello? Hello? Mi mọ̀, mi rí ẹ dáadáa. Wọ́n ẹ tẹ ń kọ́ yẹn, wọ́n ti rà yẹn tó wà nílẹ̀ lè ṣofẹ́lẹ̀ àbófẹ́. Ok, mo ti gbọ́. Àǹtí Yétúndé, ó yẹ máa bọ̀ ń bí o. Èyí tẹ́ bá fẹ́ kẹ́ jẹ́ kí n mọ̀, èyí tẹ́ bá fẹ́ kẹ́ jẹ́ kí n mọ̀. Torí mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe lace. She said you can give discount on 10 and 10. Rárá o, mi ò give discount o. Ẹ rí pé tí mo ti fi hàn 15,500 ló bá wá. Hello? Mm? Hello? Mo ẹ ṣebí tọwọ́ mi náà ni mò ń sọ fún ẹ pé ṣé o fẹ́ òdẹ̀ dáhùn. Ok, ó dáa. Ok, mo ti gbọ́. Hello ma. Ok, ó dáa. Ok. 1, 2, 3, 4, 5. Sister, má bínú, ẹ rewatch ẹ later. Ẹ má bínú. Àwọn àǹkárá kan tó wà tó yẹ kí n tà lálẹ́ bó ti kò sí ń bẹ́ wà ní Kòròdú. Àwọn àǹkárá kan tá a máa ń tà ní 30, 50 yẹn fẹ́ ṣe ṣèṣe tó bá di lọ́la tí n bá dé Kòròdú, bá dé di bá dé sí Kòròdú lọ́la, bá jẹ́ ọ̀túnla náà ni. Àwọn àǹkárá tí máa ń tà 50 yẹn fẹ́ ṣe ṣèṣe, very beautiful and lovely. Mọ̀rúfà wo la máa ṣe sọ́rọ̀ ẹ̀ báyìí. Ó ga ọ́. Samuel, Is daddy outside?
Yes. Yes.
Eh?
Yes, he don't come since.
Mo ti pin account mi o. Account mi ti wà lójú board. Mo ti pin ẹ̀ kalẹ̀ o. Mo ti pin ẹ̀ o. Okay, you want this? Ṣé kí n fẹ́ lè kún? Yes, earring etí mi wà. Mọ̀rúfá, ṣé kí n fẹ́ lè kún àbí bẹ́ẹ̀ kí n fi mí kún ni? Ṣo fẹ́ tí mo fi kún last yẹn àbófẹ́ àbí kí n yọ́pò kí n fi lè sí? 20 ní àǹkárá ẹyọ kan, tó bá ra márùn, 75.
Na big big one.
This one na big one. Ṣé mo ti pack Sister Yetunde?
Yes.
No, not tell me. Olúwakẹ́mi Adédípẹ̀, why are you saying you are mad? Who is mad here? Hello? Okay, jẹ́ kí n yọ black yẹn kúrò. Okay, mo ti gbọ́. Why are you saying somebody is mad? Who is mad? Àǹtí Ìyábọ̀. Mọ̀rúfá, jẹ́ kí n bẹ́ẹ̀ fi eléyìí sí. Kò sí pọ́ ẹ, gbogbo báǹkì ni, kò ṣe GTB nìkan. Ẹ lọ sí báǹkì, kẹ́ lọ ṣe transfer s'account báǹkì bò s'account yín bò mí. Ẹ kò sí problem ma. Ẹ ṣe mà. Hello, Mọ̀rúfà. Hello. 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 Mo ń gbọ́, sọ̀rọ̀ sọ̀rọ̀. Mo ń gbọ́ ẹ, má dúró dè mí kó rí mi online. Bá ti gbé fóònù, èmi ni kò bá sọ̀rọ̀. Má wò pé fóònù mi ò tí gbé. 10, òkè. Ó yá, take this one. Jẹ́ kí n select mi, jẹ́ n select another one. Ṣùgbọ́n.
That's 140.
Bring that blue.
Which one?
Socks, mi lè bá yín find ẹ̀, mi lè bá yín find irú kan náà. 11. Ṣé lára àwọn eléyìí tí mò ń ṣó yìí àbí mi mà?
That's 20,000.
Ṣé lára àwọn yìí mi eléyìí tí mò ń ṣó yìí àbí irú mi?